Mo kì í káàbọ̀ sí àjá àbálẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá látòrí ayélujára. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí ni Tọ́pẹ́ Àlàbí ló ti ń fi ìtàkùn ayélujára rẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n farahàn níbi ìpàdé ọlọ́dọọdún èyí tó máa ń ṣe láti yin Olúwa tí wọ́n pè ní Praise the Almighty ti ọdún 2022. Tọ́pẹ́ Àlàbí ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi fọ́nrán fídíò àkójọpọ̀ bí ètò ọ̀hún ṣe lọ sórí ìtàkùn náà láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn, tó sì ń sọ wípé ohun gbogbo tóun ní láti sọ òun náà ni wípé ẹ ṣé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká òṣèré ni Bímbọ́ Adémoyè òun ló ti fi fọ́nrán fídíò kan ṣàlàyé bí ó ti bẹ̀rù ẹranko ẹṣin tó. Bímbọ́ Adémoyè òun ló ṣe fọ́nrán fídíò kan lásìkò tó fẹ́ ya àwòrán pẹ̀lú ẹṣin eléyìí tí Kúnlé Afọláyan gbé kalẹ̀ níbi ètò sinimá kan èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ tí ẹ̀yìn ìtàgé rẹ̀ sì ń gba orí ayélujára kan. Òní Bímbọ́ Adémoyè ti ń pariwo wípé ọwọ́ òun ti fẹ́ kàn án, tó sì ń ké tóun ti ìbẹ̀rù bojo lórí ìtàkùn ayélujára rẹ̀, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára máa sọ wípé àṣẹ ẹ̀ lè. Ẹ jẹ́ ká wò díẹ̀ nínú ẹ̀.
Mú dání, mú dání, mú dání dáadáa, mú dání dáadáa, mú dání dáadáa.
Ẹ má filẹ̀, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má filẹ̀, ẹ má filẹ̀, ẹ má filẹ̀. Yé, ó ti kàn mí o, ó ti kàn mí o, ó ti kàn mí o, ó ti kàn mí o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà òṣèré Táwà Ajíṣefínní eléyìí tó fi ìlú òkè òkun ṣe ibùgbé ló ti fi fọ́nà fídíò kan sórí ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ìrántí àsìkò tóun àti Àrẹ̀mú Afọláyan pàdé lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tó ṣe àbẹ̀wò. Ó sọ wípé fọ́nà fídíò ọ̀hún jẹ́ èyí tí àwọn ti yà láti ọdún 2018, wípé Àrẹ̀mú sọ fún òun wípé kí ni òun wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé níbi tóun wà yẹn jẹ́ ibi tó ní àlàáfíà tí ohun gbogbo sì ń lọ ló ní mùkúlùmùkẹ́. Tóun sì dá lóhùn nígbà náà wípé ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀ lòun ṣe wá. Ó wá ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti lu Àrẹ̀mú Afọláyan ní ọ̀gọ́ ẹnu wípé ọkùnrin takuntakun ló ń ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà akọrin ni Oyinlọmọ Diamond òun ló ti ń fi ìtàkùn ayélujára rẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ijó àti ayọ̀ níbi ètò tó ṣàgbékalẹ̀ rẹ̀ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó kó òun àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ yọ nínú ìjàmbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ sí ní kòpẹ́kòpẹ́ yìí. Oyinlọmọ Diamond ló ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣàfihàn fọ́nrán fídíò níbi tí ó ti ń jó tó sì ń kọrin yin Olódùmarè fún ìkóyọ nínú ìjàmbá ọkọ̀ èyí tí ó ṣẹlẹ̀ sí wọn bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ẹ jẹ́ ká wo bí ó ti ń dúpẹ́.
Ọba tó dá wa sí lòdì o, kò gbowó kò gbòbí lọ́wọ́ wa. Michael lélẹ̀ ìjà ló kọ́, Michael ò kọ́, Àyọ̀wálé gbọ́kàn ló fọ́, Àyọ̀wálé ò fọ́. Kí bọ́dù wa lọ́rùn, ayé yìí mọ́lẹ̀ ò dẹ̀rùn. iPhone mi ló fọ́, ayé mi ò kẹ̀dẹ̀ fọ́. Bọ́ọ̀sì tí mo gbé lọ́rùn pín sí méjì, ayé mi ò kẹ̀dẹ̀ rún. Mo ṣe ní mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ o bàbá, mo dúpẹ́ o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà Túndé Ednut òun ló ti fi ìkọminú rẹ̀ hàn lórí ayélujára bí àjọ tí ó ń gbógun ti lílò àti gbígbé oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn NDLEA ṣe lọ láti fi ọwọ́ òfin ní tipátipá mú ìlúmọ̀ọ́ká akọrin tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀ ni Zinoleesky ní papamọ́ra ní òru, tó sì wá sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ gan ni pé orílẹ̀‐èdè Nàìjíríà ò fẹ́ ní ààbò tó péye mọ́ lásìkò yìí. Lè tọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára sì sọ wípé nígbà tí yóò fi tó wákàtí 24, gbogbo ohun tó fa ìmú ọkùnrin náà ní tipátipá ni yóò gba orí ayélujára kan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, orin ọpẹ́ orin ìyìn kò ní tán lẹ́nu wa ní àwọn ọ̀dọ́mọdébìnrin ìbejì ológo ni tí wọ́n ń pè ní Glorious Twins ń sọ lórí ayélujára wọn bí wọ́n ti fi fọ́nrán fídíò kan sórí ìtàkùn ayélujára náà tí wọ́n sì kọ sí abẹ́ rẹ̀ wípé orin ọpẹ́ kò lè tán lẹ́nu àwọn láéláé. Àwọn ọmọ wọ̀nyí ni wọ́n fi orin wọn sọ wípé àwọn rántí bí àwọn ti dìde, ibi tí àwọn ti ń bọ̀ àti bí rere tí Olódùmarè fi àwọn lọ́kàn balẹ̀ tí àwọn sì ń lọ. Wọ́n wí pé kò sí ohun méjì tí àwọn lè ṣe ju kí àwọn máa yin Olódùmarè lọ, tí wọ́n sì fi fọ́nrán orin yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn lórí ìtàkùn ayélujára máa sọ wípé a ọ̀tọ̀ lórìn ní àwọn ìbejì náà. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ẹ̀.
Àánú ni ìwà láyé wa dòní o, oore ọ̀fẹ́ ni. Nítorí wípé ọ̀pọ̀ ló ti kú, ni wọ́n ti kú. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn.
Ṣùgbọ́n àánú la rí gbà, àánú la rí gbà, àánú ni. Oore ọ̀fẹ́ ńlá ni o, àánú ni. Ìwà láyé wa lónìí o, oore ọ̀fẹ́ ni.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, nínú ìtakọ̀ngbọ̀n TikTok eléyìí tó gba orí ayélujára kan tí wọ́n ń pè ní Go Down Challenge, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ọ́ká sì ń kópa nínú rẹ̀. Ní báyìí, ìlú mọ̀ọ́ká òṣèré RMD pẹ̀lú náà ti kópa nínú fọ́nrán fídíò èyí tí Alex Ekubo ṣe sórí ìtàkùn ayélujára, bí òun pẹ̀lú ti wà nínú ọkọ̀ bàálù, tí wọ́n wà nínú ọkọ̀ ojú irin, àti bí wọ́n ti wà ní àwọn ibì kan tí wọ́n sì ń lọọlẹ̀ tí wọ́n ń gòkè. Àmọ́ níṣe ni RMD jókòó tí bàbá náà sọ fún wọn wípé ká má parọ́ tanra wa jẹ, àgbà ní tara òun. Ẹ jẹ́ ká wò díẹ̀ nínú ẹ̀.
Give me some. See me up in the club with 50 11 girls. Posted in the back, got my things in my grill.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, òṣèrébìnrin Mide Martins òun ló ti ń kí àbúrò rẹ̀ ọkùnrin kú oríire ìwọlé ẹ̀kọ́ gíga eléyìí tí ó fi sórí ìtàkùn ayélujára náà. Mide Martins ló fi àwòrán tòun àti àbúrò rẹ̀ yìí sórí ìtàkùn ayélujára tó sì kọ síbẹ̀ wípé ó kú oríire àbúrò mi, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń fi àdúrà ránṣẹ́ sí ọkùnrin náà wípé Olódùmarè yóò jẹ́ kó ṣe àṣeyọrí, wọn kò sì ní gbé òkú rẹ̀ jáde ní ilé ẹ̀kọ́ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà orí ayélujára tí wọ́n ń pè ní Ayọ̀míkọ̀sí Mandy, eléyìí tó ní ìtàkùn ayélujára tí wọ́n ń pè ní Mandy Kiss, òun ló ti fi ìtàkùn ayélujára rẹ̀ gba àwọn obìnrin nímọ̀ràn, pàápàá àwọn tí wọ́n ní òórùn ara, wípé ẹ tọ́jú ara yín kí ẹ sì rí dájú wípé gbogbo ohun tó lè máa mú òórùn dídùn jáde lára yín òun ní kẹ́ máa lò sí abíyá, ara àti àwọn aṣọ yín. Ọmọbìnrin yìí ló lo ìtàkùn ayélujára rẹ̀ wípé òórùn tó ń jáde láti ara obìnrin míì lè fà á kí ọkùnrin má kọnu sí i tàbí ní ohun kankan ṣe pẹ̀lú rẹ̀ rárá. Ó ní nítorí náà ẹ tọ́jú ara yín. Ẹ gbọ́ bí ó ti sọ.
Obìnrin ni ẹ máa lo pẹ́ẹ̀fù àti roll-on, ó wà important. Òórùn ò ń gbá, kí ló dé? Ẹ tọ́jú ara yín, obìnrin ni ẹ, òun ṣe big girl, o kí ń lo pẹ́ẹ̀fù, kí ń lo roll-on. Ó tọ́jú ara, ẹjọ́ ẹlẹ́jọ́ ló máa rò kiri, nǹkan tó kùn ẹ́ ló máa ṣe kiri.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Nkechi Blessing òun ló ti fi ìtàkùn ayélujára rẹ̀ sọ wípé látijọ́ tí wọ́n ti bí òun, òun kò tẹ́wọ́ gba ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rí láyé òun, pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí Olódùmarè fún òun láti lò nílé ayé, owó ara òun bíi kó ń dájọ́ ojoojúmọ́, òun ni òun fi máa ń rí àwọn owó yìí jọ àti ìrànlọ́wọ́ díẹ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n òun kò rí ẹnikẹ́ni fún òun ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rí. Nkechi Blessing ló sọ eléyìí lásìkò tó ń dúpẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun eléyìí tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ fún un, tó sì ń dúpẹ́ wípé eléyìí ni ẹ̀bùn tí òun kò lè gbàgbé nílé ayé látàrí wípé òun kò gba irú ẹ̀bùn bẹ́ẹ̀ rí. Kò ní jù báyìí lọ fún àjà balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé má ṣe sọkún nítorí ẹni tó fi ọ́ sílẹ̀, àmọ́ ó fún ọ láǹfààní láti wá ẹlòmíràn tó sàn jù lọ ni àjùwà ṣe. Ṣògo rẹ̀ ní kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.